Billahi minash shaitani rajim, bismillahi rahman rahim. Mo máa ń sọ ní gbogbo ìgbà pé ṣe rí gbogbo àwọn tí wọ́n ń jà, ẹ bá ti rí tó ń jà fatafata fatafata, Ìsìlámù, Ìsìlámù, ẹ lọ wò wọ́n, wọ́n ń ṣe Mùsùlùmí, wọ́n ń ṣe Yorùbá. Ìsìlámù ilẹ̀ Yorùbá kò ní ká bá oníṣẹ̀ṣe jà, kò ní ká bá Christianity jà. Ìsìlámù ilẹ̀ Yorùbá, kódà Ìsìlámù ò ní ká bá babaláwo jà, kò ní ká bá oníṣègùn jà. Ńbo lẹ ti rí tànàbí lọ kọjú tó lọ, tànàbí bọ́ sílé awo, tànàbí lọ fọ́lé awo, àbí tànàbí lọ bá ọlọ́ṣun, tànàbí bọ́ lọ́ṣun jà, àbí tànàbí bá àwọn Christianity jà? No. Umaru ó rí ìkan náà àwọn Christianity tó ń gbààwẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú sẹ́kún. Ó ní Aminatu Nọtifa Tansilanora. Ah, ó ní pẹ̀lú gbogbo wàhálà tọ́gbẹ́ni yìí ń ṣe yìí, ó ti yẹ èèyàn ọ̀jọ̀gbọ́n. Kì í ṣe pé ó wá sọ pé eléyìí iná ló máa wọ̀. Ayé àríkùrán ló kà. Ànábì bá ìyá olórìṣà gbé òrìṣà dé ìta, wọ́n ń dalẹ̀ sí ànábì lára. Ẹni náà sick, ànábì tún lọ bẹ̀ wò. Ìwà dáadáa la máa fi wọn Christianity, la máa fi wọn oníṣẹ̀ṣe. Ìwà kì í ṣe ìjà jàgídíjàgan tí ọ̀kan lọ́mọ ń ṣe tó fi ń kó bá gbogbo ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá yẹn. Gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń tẹ̀lé ọ̀kan lọ́mọ, ìkọ̀kan náà ni gbogbo yín. Àáfàá kan tó dájú tó ní làǹkàyè nílẹ̀ Yorùbá jù, tá a máa dárúkọ Akéwùgbà Gold, àáfàá ni, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Nígbà gbogbo àwọn èèyàn sá fún Saheed Shittu, Akéwùgbà Gold náà la rí. Nígbà tí gbogbo àwọn èèyàn sá fún Sunday Igboho, gbogbo àwọn àáfàá tí wọ́n ń jẹ́lé rẹ̀, ò jẹ́lé rẹ̀, jẹ́légún wọn, Akéwùgbà Gold nìkan náà la rí. Níjọ́ tí màá fojú kan Akéwùgbà Gold, ilé Ìgbòho ni mo ti pàdé rẹ̀. Ìgbòho tún sílé, Akéwùgbà Gold tún wá níjọ́ bẹ́ẹ̀ dé rẹ̀. Alhaji wa Akéwùgbà Gold àti Tanilọ́lọ́hun. Tanilọ́lọ́hun béèrè question lọ́wọ́ yín ni, ó yẹ kẹ́ ẹ fi wọn Ọlọ́hun wọ́n. Akéwùgbà Gold fi Ọlọ́hun wọn Tanilọ́lọ́hun. Tanilọ́lọ́hun o, Ọlọ́hun ló rí lára Akéwùgbà Gold o. Bọ́lọ́hun sì máa ṣe nìyẹn. Ọlọ́hun máa ṣàforíjì fún ẹrú rẹ̀, kò sẹ́ni tọ́lọ́hun ò lè ṣàforíjì fún. Bọ́lọ́hun ṣe máa ṣe nìyẹn. Ẹni táráyé bá ti rò pé ọ̀rọ̀ máa pa ni o, ẹ lọ pa ni o, Ọlọ́run á sì ní pé àsìkò rẹ̀ ò tí ì tó, òun ò ní pa. Béèyàn bá síkì tí gbogbo èèyàn ti wò pé ọ̀rọ̀ rẹ̀ ó padà já síkú, Ọlọ́run ó sì sọ pé Ọlọ́run tún fún lálàáfíà, yóò tún bímọ. Àti rẹ́ni tó ní stroke tí ò lè gbápá, tí ò lè gbẹ́sẹ̀, tí ò lè dìde kó níbi tó ń sùn sí, ó sì tún lóyún bẹ́ẹ̀ náà, ó sì tún bí. Ọlọ́run nìyẹn. Ọlọ́run jẹ́wọ́ ara ẹ̀ nìyẹn. Ọlọ́run ló ta ọ̀tá question tó wá ń béèrè, ó ti rí Ọlọ́run lára Akéwùgbà Gold àti Alhaji wa Muyideen Ajani Bello. Ẹwà Ọlọ́run ń bẹ lára wọn. Bí wọn bá fẹ́ mọ ta lọ́lọ́run, bí wọn bá rá àwọn méjèèjì yìí ti tó. Ẹwà Islam ní ká fi wọ̀n. Ẹ jẹ́ ká fi dáadáa tí ń bẹ nínú Islam wọ̀n, ká má fi jàgídíjàgan, ká má lo jàgídíjàgan, ká má lo ìfẹ́ inú wa. Ẹwà Islam ni wọ́n béèrè lọ́wọ́ wa. Ẹ fi ẹwà Islam wọn àwọn èèyàn. Àwọn èèyàn tọ̀ sínú mọ́ṣáláṣí, wọ́n fẹ́ lù ànábì ní ẹ lọ domi sí, ẹ filẹ̀. Mùsùlùmí kú, wọ́n ní kànábì wá kírun sí lára, wọ́n ní ó jẹ gbèsè. Ànábì ní ta ló máa san gbèsè ọmọ ìyá rẹ̀ kóun tó kírun sí lára. Òkú kèfèrí, wọ́n ń gbé òkú kèfèrí kọjá, wọ́n ń gbé òkú kèfèrí kọjá. Ànábì náà dúró, ànábì fún ní respect. Àwọn sàábé ní ìwà ànábì Ọlọ́run, kèfèrí mà ní. Ànábì níbẹ̀ ni ń gbọ́dọ̀ fún ní respect torí pé ó ti fi ikú ṣàgbá wa, òkú kèfèrí ni. Ànábì ò ní jẹun, ànábì ò fáwọn èèyàn ló jẹ. Ilé ànábì, àwọn ìyàwó ànábì wọn ò ní dáná. Àwọn ará ìlú á sì máa gbádùn. Ìfaradà ànábì lẹ́rí nílùú Mẹ́kà àti Mẹ̀dínà tí gbogbo ẹ̀yin olówó Ẹ̀yin àáfàá ilẹ̀ Yorùbá tẹ́ tún lọ, tẹ́ lọ ṣàgbé ń bẹ̀, tẹ́ lọ tọrọ bárà níbi tẹ́ ti ń ṣàgbé, arí inú yín tí wọ́n ti gbọ̀ngbọ̀n. Màá gbé fídíò ẹ náà wá. Ẹni ẹ ń lọ múra, ẹ lọ máa tọrọ owó. Akégbagòdù rèé o, mùsùlùmí rèé o, ẹlẹ́sìn àbáláyé rèé o, àti Christianity. Àwọn ò ń ṣọ̀tá ara wa ńlẹ̀ Yorùbá. Ẹ má mú ẹ̀sìn Fúlàní, ẹ má mú ẹ̀sìn Haúsá, ẹ má fi dalẹ̀ Yorùbá rú. Gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ ń sọ rádaràda lórí social media, Ògbómọ̀ṣọ́ ò ń ṣe ilẹ̀ Yorùbá, Ìlọrin ò ń ṣe ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ní jálàbí jálàbí kẹ́ ẹ ká ṣe bí súnmọ́ àmọ̀nù súnmọ́ káfàrú súnmọ́ dádùkú fún ọwọ́ yín náà ló wà. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́ fún wa o.